Ti ń gbọ́ torí Ọlọ́run, ọmọ ọ̀dọ́ mi náà wá ń ṣe ní woro sí woro.
Fúnkẹ́!
Ọmọ ọ̀dọ́ mi bá lóun gbọ́gbọ́n, èmi máa sọ fún pé èmi gan gbọ́gbọ́n sí ìwọ ọmọ alárẹ̀ náà.
Apostle will hear of this.
Kí tiẹ̀ mo sọ yìí, ọmọ alárẹ̀ ìjẹ́dé alágbèjà o.
A few moments later.
Ọmọdé mo rí jẹ kó má ra nà owó, ẹ ṣàánú mi, pásítọ̀, ẹ jọ̀ọ́.
Ọlọ́wọ́ gbà mí o, wọ́n gbé ní ẹnu ẹ̀gán bó ṣe wọ́. Ọmọdé ò mórí jẹ kó máa ra lọ́wọ́. Ọmọ alárẹ̀, ó disappointed ara. Ó kọ́kọ́ pòwe bíi méjì wájú mi, ó tiẹ̀ lè sọ pé kó tó ṣe bí òwe o, ẹ̀yìn àgbàlagbà. Ọ̀wá ní ọmọdé ò kí ń mórí jẹ kó má ra lọ́wọ́. Tọmọdé yẹn ò lè lo fork àti knife kó má bàa ra lọ́wọ́. Nǹkan tí mo náà ṣe, mo wá kó àwọn ilé wa, ó kó àwọn àtẹnuwá fèmí, meat pie, scotch egg, soft drinks, ọgbẹ́ envelope wa. Mo ò ní tí o mọ̀ kankan, èmi èwèlè fúnra mi. Ẹ ló wà ní envelope ₦5,000, 50,000 lèmi ó gbà lọ́wọ́ ẹ tẹ́mi bá tiẹ̀ fẹ́ gbọ́ owó wa.
Bí màá gbé ní ₦50,000.
Apostle will hear of this.
Kó tàdé dára mi kan mi lè tó ₦50,000.
Ìyẹn náà náìsì kan tà ẹ̀, o lè rí 50,000 ẹ̀, ó tàn èmi kọ́ di star ni. Gbogbo ayé wa máa rí gbogbo social media, gbogbo Instagram mi ni o, gbogbo Facebook ní àwọn wa pín, máa pín jù, àwọn ọmọ máa pín gan, ó máa pa.
Pásítọ̀, ẹ jọ̀ọ́.
Bíbélì gan sọ pé alábùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n sí ohun gbogbo. Tí bá tiẹ̀ wá fẹ́ kàn sí dá pé mi náà rò pé ẹ̀mí ìdáríjì mi kí n lo ẹ̀mí ṣọ́ọ̀ṣì. Ó yẹ kí wọ́n náà mọ táwọn ẹgbẹ́ ẹ̀ máa ń ṣe irú situation báyìí. Yes.
Mo ràn àwọn ẹgbẹ́ mi ṣe, ẹgbẹ́ mi ń kọ́lé, ẹgbẹ́ mi ń ra mọ́tò, mi ra mọ́tò débi máa rárun ẹ̀.
A ní kó lọ ọpọlọ ìgboro àbí ká papọ̀ mọ́rọ̀ Bíbélì pé òfin ọgbọ́n ṣe ń táwọn ẹ.
Pásítọ̀, àbí ìwé rẹ̀ ń sọ?
Ẹ
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Níbẹ̀ yẹn bẹ́ẹ̀ weak point mi gidi. Ah ah, irọ́, mi ò sọ̀rọ̀ wí. Ẹ̀mi ò lẹ́kìí bí ayé ló bọ́ pẹ́.
Pásítọ̀.
Apostle will hear of this.
Ọgbọ́n tó ṣẹlẹ̀ báyìí, mo jẹ́ àwọn lọ sí géètì, mo tiẹ̀ wá sí pé bóyá nǹkan kan fẹ́ mọ dáyàn dúró mọ́ ẹ̀ ànínú ilé yá.
Ń ṣe mọ́.
Jésù!
Mo tó ń ṣagídí ṣagídí agídí ò mọ̀ rẹ̀. Mo kódà.
Ń dọ̀tọ̀.
Na your mumu na too much.
Ohun obìnrin ṣíjọkùnrin lọ.
Sorry o, sorry o, you be mumu. You think say you dey wise? You are a mumu man.
Ọlọ́wọ́n ọmọdé yìí mọ́ àdábọ̀ ikú tó sọnù, mo sọ ti gbogbo ọ̀nà ọ̀rá.
Ó já mi lára jẹ.
Kòkòrò parí ọlọ́pàá.
Man, no.
Ọmọ náà kálá tó gbélé méjì kàjíká mi wálé.
Na me fuck up.